Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti mú Ọjọ́bọ̀ ọ̀sẹ̀ yìí gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi tí wọ́n yà sọ́tọ̀ fún àwọn òṣìṣẹ́. Ọ̀gá ọlọ́pàá ti orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti pàṣẹ wípé kí wọ́n gbìnàyà ìgbésẹ̀ ìforúkọsílẹ̀ fún gíláàsì tí ó jẹ́ dúdú tí àwọn ọkọ̀ ń lò. Ilé ẹjọ́ ni wọ́n ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ ẹjọ́ mìíràn lórí ti Nnamdi Kanu nígbà tí wọ́n tẹ́ pẹpẹ àwọn ẹ̀rí mìíràn síwájú ilé ẹjọ́ lónìí. Gbajúgbajà olórin jùjú akọrin King Sunny Adé ni ó ti sọ di mímọ̀ wípé ẹnikẹ́ni kò jí òun gbé. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti rí ọwọ́ tó àwọn afurasí mẹ́jọ tí wọ́n lọ́wọ́ sí ìwà ẹgbẹ́ òkùnkùn tí wọ́n sì ń pa àwọn èèyàn ní ilé ẹ̀kọ́ gíga Yábà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí í ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest, Espirito, ni ó ti sọ ìròyìn ayọ̀ lórí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Ọlá Àìná. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kéde Ọjọ́bọ̀ Thursday yìí gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ láti sàmì sí àyájọ́ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wípé ní gbogbo ọjọ́ kìíní nínú oṣù karùn-ún ni wọ́n máa ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn àyájọ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ìgbésẹ̀ yìí ni ó jẹyọ nínú àtẹ̀jáde tó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun nígbà tí alákòóso fún ọ̀rọ̀ ètò abẹ́lé Olúbùnmi Túnjí Òjó ń kéde rẹ̀ wípé Ọjọ́bọ̀ Thursday yìí ni wọn yóò máa yà sọ́tọ̀ fún pọ̀pọ̀ ṣìnṣìn àyájọ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló gbé oríyìn fún àwọn òṣìṣẹ́ fún ìwà ìfarabalẹ̀ àti ìfaraẹnijìn wọn lẹ́nu iṣẹ́. Bákan náà ló sọ ọ́ di mímọ̀ pé gbogbo ìgbìyànjú wọn fún ìdàgbàsókè ti orílẹ̀-èdè Nàìjíríà ni àwọn rí. Alákòóso náà wá sọ ọ́ di mímọ̀ pé ó ṣe pàtàkì lásìkò yìí láti gbé ìgbésẹ̀ àlàáfíà àti àwọn nǹkan mìíràn tí yóò máa mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló rọ̀ wọ́n láti gbárùkù ti àwọn ìlànà ọgbọ́n àtinúdá. Bákan náà ló sọ ọ́ di mímọ̀ pé ìfarajìn wọn ní ẹnu iṣẹ́ àti fi àti ṣe àwọn nǹkan mìíràn ẹni fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ló ti jẹyọ lásìkò yìí. Túnjí Òjó lákòótán wá rọ̀ wọ́n láti jáwé sóbì nípa tí ohun tí wọ́n ṣe lórílẹ̀-èdè Nàìjíríà kí ìdàgbàsókè náà lè máa dé bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà, kí àwọn òṣìṣẹ́ náà lè máa jẹ̀gbádùn àwọn ohun àlùmọ́nì ọrọ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà.
We are so fortunate.
Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gbìyànjú padà ohun tí ó ní ṣe pẹ̀lú àṣẹ láti máa lo ohun tí ó ní ṣe pẹ̀lú gíláàsì dúdú èyí tí àwọn ọkọ̀ ń lò. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ojú òpó ayélujára ni wọn yóò máa lò fún àṣẹ náà gẹ́gẹ́ bí àwọn èèyàn tó bá nífẹ̀ẹ́ sí irú ìgbésẹ̀ yìí. Ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, Olúmúyìwá Adéjọbí, òun ni ó fi eléyìí léde ní ìlú Àbújá lọ́jọ́bọ̀ ní ọjọ́ Ìṣẹ́gun àná. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe ọ̀gá àgbà pátápátá Káyọ̀dé Ẹgbẹ́tókun ni ó ti gbìyànjá ìgbésẹ̀ àṣẹ lílo ohun tí ó ní ṣe pẹ̀lú gíláàsì dúdú àwọn ọkọ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ wípé àwọn ètò ìforúkọsílẹ̀ yìí ni yóò máa wáyé lójú òpó ayélujára tí wọ́n gbé kalẹ̀.
Ó ní ilé náà ló tún tẹ̀lé oríṣiríṣi ọ̀rọ̀ tí àwọn èèyàn ti ń wá wípé wọ́n ń ṣe ohun àbùkù sí àwọn ọlọ́kọ̀ tí wọ́n ń lo gíláàsì dúdú yìí ló jẹ́ kí àwọn gbé ìgbésẹ̀ láti gbé ìdínà rẹ̀ ṣáájú. Ṣùgbọ́n ní báyìí, fún ìwà òtítọ́ àti àwọn nǹkan mìíràn èyí tí àwọn ti tún ṣe ló jẹ́ kí àwọn dá irúfẹ́ ìgbésẹ̀ yìí padà.
Here's a place where you not only to get to know
Ilé ẹjọ́ tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá lónìí ni wọ́n ti sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ ẹ̀sùn ìwà ìgbésùmọ̀mí àti ìdàlúrú tó fi mọ́ dídìtẹ̀gbà ìjọba tí wọ́n fi kan ẹni tí í ṣe olórí ẹgbẹ́ IPOB, ìyẹn Nnamdi Kanu, ni yóò tún máa ni ó ti tẹ̀síwájú láti àná ní ilé ẹjọ́ gíga ní ìlú Àbújá, níbi tí wọ́n ti tẹ́ pẹpẹ àwọn oríṣiríṣi ẹ̀rí máa jẹ́mi nìṣó tó fi mọ́ ẹ̀rọ asọ̀rọ̀mágbèsì, rédíò àti irinṣẹ́ rẹ̀ tó jẹ́ ti Biafra tí wọ́n fi ṣe ẹ̀rí láti ti ọ̀rọ̀ Nnamdi Kanu lẹ́yìn ní ilé ẹjọ́ gíga lánàá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ ọ́ di mímọ̀ wípé Nnamdi Kanu ni wọ́n ó ti sọ di mímọ̀ ṣáájú wípé gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn òun yìí ni òun kò jẹ̀bi rẹ̀, àti wípé ohun tí ó máa dá fún àwọn ará rẹ̀ ni òun bá kiri, gẹ́gẹ́ bí Nnamdi Kanu ti ṣe kọ sínú àtẹ̀jáde kan tí wọ́n tẹ́ pẹpẹ rẹ̀ sí ilé ẹjọ́ lóṣù kẹwàá ọjọ́ 15 ní ọdún 2015 ní ìlú Èkó. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti ṣe wá jẹyọ lásìkò yìí, Nnamdi Kanu ni wọ́n ti ń fi ẹ̀sùn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi kàn láti ọ̀dọ̀ ìjọba. Níbi tí ọ̀rọ̀ dé dúró yìí ni wọ́n ti sọ di mímọ̀ wípé Nnamdi Kanu ni wọ́n tuntun mú àwọn ẹ̀rí májẹ́mìnìṣó wá fún ní ilé ẹjọ́ láti ti ọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀.
Anything I can do.
Gbajúgbajà olórin jùjú akọni ni ìyẹn King Sunny Adé, ẹni tí orúkọ rẹ̀ gangan jẹ́ Sunday Adéníyì Adégẹyè, ni ó ti sọ di mímọ̀ láti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ wípé wọ́n jí òun gbé ní àná òde yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé ẹnikẹ́ni kò jí òun gbé o, òun kò sì jí ra òun gbé. Òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn ìpè àti àwọn ènìyàn tí wọ́n ti ń kàn sí òun láti mọ ibi tí nǹkan dé dúró pẹ̀lú òun lásìkò yìí. Gẹ́gẹ́ bí King Sunny Adé ti ṣe wá sọ nínú fọ́nrán kan èyí tí wọ́n fi léde ní àná, níbẹ̀ ni ó ti sọ dímọ̀ pé wọ́n ti mú wá sí etí ìgbọ́ òun wípé wọ́n ti jí òun gbé, gẹ́gẹ́ bí ọmọ rẹ̀ obìnrin Dámilọ́lá Esther Adéníyì Adégẹyè tí kọ́kọ́ ṣe fi sí ojú òpó ayélujára ní ọjọ́ Ajé ọ̀sẹ̀ tí a wà yìí. Gẹ́gẹ́ bí arábìnrin náà ṣe sọ dímọ̀ pé wọ́n ti jí bàbá òun gbé, wọ́n fi sínú ilé kan tí wọ́n sì ń gbé káàkiri ilé ìtura láti kọ̀ láti jẹ́ kí àwọn mọ̀lẹ́bí máa mọ ibi tí ó wà. King Sunny Adé ni ó ti wá jáde ní àná òde yìí nínú fọ́nrán tí ó ṣe tí wọ́n fi léde wípé òun dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ òun, òun sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé kò sí ohun tí ó ṣe òun, àti wípé ní ọ̀sẹ̀ tí ó kọjá lòun sì lọ ṣe eré rẹ̀ ní ìlú Lẹ́kì, àti wípé òun rìn, òun wà lójú ọ̀nà lọ sí ìlú Àkúrẹ́ láti lọ ṣe àwọn nǹkan mìíràn nípa iṣẹ́ tí ó yàn láàyò. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ pé kò sóhun tó jọ ó wípé wọ́n jí òun gbé. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti rí ọwọ́ tó kéré tán àwọn afurasí mẹ́jọ tí wọ́n lọ́wọ́ sí ìwà ẹlẹ́gbẹ́ òkùnkùn èyí tí ó ní ṣe pẹ̀lú ìpànìyàn láàárín ilé ẹ̀kọ́ gíga Yaba College of Technology àti agbègbè rẹ̀. Eléyìí ló jẹ́ nínú àtẹ̀jáde tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, ìyẹn Benjamin Hundeyin, tí ó fi léde wípé lẹ́yìn iṣẹ́ ìwádìí àti ìfimúfínlẹ̀ ló jẹ́ kí àwọn ṣe iṣẹ́ yìí láṣeyọrí. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún tí a wà yìí, alukoro náà sọ di mímọ̀ sí iwájú nígbà tó fi orúkọ gbogbo àwọn afurasí tí ọwọ́ bà náà léde. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ pé oríṣiríṣi àwọn èròjà ogun lóríṣiríṣi bíi àáké, ìbọn, àdá àti àwọn nǹkan mìíràn ni àwọn rí lọ́wọ́ àwọn ẹni yìí gẹ́gẹ́ bí ẹ̀rí. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Olóhùndáre Jimoh, ni ó ti gbóríyìn fún Iléeṣẹ́ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ ti iléeṣẹ́ ọlọ́pàá Èkó fún ìgbésẹ̀ àti àṣeyọrí èyí tí wọ́n ṣe. Lákòótán ni wọ́n wá rọ àwọn ará ìlú láti wà lójúfò kí wọ́n sì máa sọ ohun tí wọ́n bá rí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí í ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest, Nuno Espirito, ni ó ti jábọ̀ bí nǹkan ṣe dé dúró nípa ti agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Ọlá Àìná, wípé agbábọ́ọ̀lù náà ni ó ti wà lójú ọ̀nà àti padà sí orí pápá láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Brentford. Ọlá Àìná ló ti pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ti gbá kẹ́yìn látàrí ìfarapa tí ó ní. Níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ní agbábọ́ọ̀lù náà òun ni ó ti súnmọ́ ìpele àti ìṣojú padà fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ní orí pápá gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń gbáradì. Espirito ní tí wàá sọ di mọ́ pé Ọlá Àìná ni àwọn ti pàdánù rẹ̀ fún àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ kan, ẹni tí ó jẹ́ pàtàkì gbòógì ní inú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest, pàápàá jùlọ lọ́wọ́ ẹ̀yìn. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Ìkàláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ Nàìjíríà lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti wò wá. Àwa làwọn máa ṣe nǹkan ṣe wa ilé o.
Audio Jungle.